Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 25 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fọwọ́ sí iléeṣẹ́ tó ń ti ẹgbẹ́ awakọ̀ kan léyìí tó ń wakọ̀ tó sì ń lo ìkànnì ayélujára nílẹ̀ yìí. Àjọ iléeṣẹ́ ọlọ́pàá léyìí tí ń rí sí ìgbanisíṣẹ́ wọlé ní iléeṣẹ́ náà ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ọlọ́pàá ní àwọn ò ṣetán láti ṣe àfikún iye ọjọ́ léyìí tí wọ́n yóò lò lẹ́nu iṣẹ́ fún wọn o. Orí ti padà kó ọ̀gá àgbà tóun ti adarí ní ìjọba ìbílẹ̀ kan yọ báyìí lọ́wọ́ ikú lẹ́yìn táwọn agbésùmọ̀mí ti padà pa kánsẹ́lọ̀ kan ní ìpínlẹ̀ Niger. Àwọn ọlọ́pàá ti ya wọ agbègbè kan báyìí ní ìpínlẹ̀ Anambra níbi tí wọ́n ti ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ níbẹ̀. Ó kéré jù èèyàn kan ṣoṣo ni wọn ò rí mọ́ báyìí lẹ́yìn ìgbà tí màálùú èyí tó tó bíi 15 ni wọ́n ti ṣàdédé gbẹ̀mímì lẹ́yìn ìgbà tí àwọn Fúlàní darandaran kan ṣe ìkọlù ságbègbè ọ̀hún. Ẹnìkan léyìí tí ó jẹ́ àáfàá kan ló ti padà rán lọ sẹ́wọ̀n gbére látàrí bí ó ti ṣe bá àwọn ọmọ kéékèèké ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tó pọ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, ọ̀gá àgbà fún àjọ NFF ti pé àwọn ṣetán láti rí pé àwọn padà san owó gbàmábìínú fún àwọn tí a mọ̀ sí ikọ̀ Flamingo lẹ́yìn ìgbà tí wọ́n ṣiṣẹ́ ní ọdún tó kọjá. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fọwọ́ sí ìwé báyìí gbà wípé àwọn ilé-iṣẹ́ awakọ̀ kan léyìí tí ó ń ṣiṣẹ́ lórí ẹ̀kọ́ni abẹ́yẹfò tó ń ta àwọn nǹkan míì ni wọ́n ti padà fọwọ́ sí báyìí láti máa ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé àwọn ilé-iṣẹ́ náà ni wọ́n ń lo ìkànnì ayélujára láti bẹ̀rẹ̀ sí ní gba àwọn èèyàn wọlé sẹ́nu iṣẹ́ náà. Èyí ló jáde láti ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún ilé-iṣẹ́ tó jẹ́ ti ìjọba èyí tí ń gbani síṣẹ́ wọlé lórílẹ̀ Nàìjíríà wípé ó pọn dandan láti tètè mọ̀ wípé àwọn ilé-iṣẹ́ náà ni wọ́n ti padà fọwọ́ sí lórílẹ̀ Nàìjíríà. Ẹni tí ń ṣe Ọlájídé Ọ̀ṣúndùn ló ń padà wá ń sọ̀rọ̀ báyìí wípé ẹni tí ń ṣe Chris Ngige, mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbanisíṣẹ́ wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ti padà fọwọ́ sí àwọn ilé-iṣẹ́ kan léyìí tí ó ń lo ìkànnì ayélujára láti máa fi ṣiṣẹ́ ọkọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé èyí ni yóò ṣe àfikún fún àwọn ilé-iṣẹ́ léyìí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n ti padà fọwọ́ sí láti máa ṣiṣẹ́ lórílẹ̀ Nàìjíríà. Wọ́n pé báwọn bá gbàgbé, àwọn ṣẹ̀ṣẹ̀ fi ọwọ́ sí àjọ CONUA, NAMDA pẹ̀lú àwọn ọjọ́ míì láti máa ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún tó kọjá o. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àjọ lẹ́yìn tí ń gbanisíṣẹ́ wọlé nínú iṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí, ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ò ṣetán láti ṣe àfikún sí iye ọjọ́ lẹ́yìn tí àwọn ọlọ́pàá yóò lò lẹ́nu iṣẹ́. Ó pé gbogbo àwọn ọlọ́pàá pátápátá lẹ́yìn tó yẹ pé wọ́n yẹ kán tètè fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ni wọ́n yóò fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ lọ́dún yìí o. Ó sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tí awuyewuye ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní léde wípé àwọn ọlọ́pàá ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ kó di pé wọn yóò ṣètò ìdìbò lọ́dún 2023 tí a wà yìí. Ìròyìn náà ló ń padà wá ń léde báyìí látọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún ilé-iṣẹ́ tí a mọ̀ sí Police Service Commission nílẹ̀ yìí, ìyẹn Ikechukwu Ani, ní ọjọ́ Tuesday wípé iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ni wọ́n ṣetán láti pé wọ́n fi àwọn ọlọ́pàá léyìí tí ó yẹ kó tètè fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ sílẹ̀ kó lè máa lọ lé wọn fi iṣẹ́ ọ̀hún sílẹ̀ o. Wọ́n pé òfin ò fààyè gbà kí àwọn ṣe àfikún iye ọjọ́ léyìí tí ẹnikẹ́ni yóò lò lẹ́nu iṣẹ́ náà. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá ló wà nílẹ̀ léyìí tí àwọn ṣetán láti gbé sókè lẹ́nu iṣẹ́ náà. Wọ́n pé ó kéré jù àwọn ẹgbẹ̀rún bíi 10 kọ́sítébù ọlọ́pàá ló wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí Tí àwọn náà ń retí àgbéga lẹ́nu iṣẹ́ ọlọ́pàá. Wọ́n pé gbogbo ọ̀rọ̀ àwọn kan léyìí tí àwọn bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ wípé àwọn tí ó jẹ́ igbákejì fún àwọn ìǹpẹ̀tọ̀ ọlọ́pàá tó ń ti amúgbálẹ́gbẹ̀ẹ́ fún àwọn ìǹpẹ̀tọ̀ ọlọ́pàá pátápátá àti àwọn tí ó jẹ́ kọmíṣánná ọlọ́pàá pátápátá tí wọ́n ń béèrè wípé kí wọ́n ṣe àfikún sí iye ìgbà léyìí tí àwọn yóò lò lórí ìjókòó ní kíní ọ̀hún ò ní lè bọ́ sí rárá àti rárá. Ilé iṣẹ́ náà wá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán láti tẹ̀lé òfin léyìí tó ti wà nílẹ̀ láti ọjọ́ ìwà o. Wọ́n pe ọlọ́pàá léyìí tí ó bá ti padà kọjá ọjọ́ orí tí a mọ̀ sí 60 níye, ó jẹ́ pé irúfẹ́ ọlọ́pàá bẹ́ẹ̀ yóò tètè fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ náà ni. Orí ti padà kó alága fún ìjọba ìbílẹ̀ Ṣìrórò ní ìpínlẹ̀ Niger yọ báyìí lọ́wọ́ ikú, ẹni tí a mọ̀ sí Alhaji Akilu Ishiaku Kuta. A gbọ́ wípé Alhaji náà lórí padà kó yọ ní déédéé àkókò tó ń lọ lójúnà kan tí a mọ̀ sí Minna lọ sí ìlú Kuta ní ìjọba ìbílẹ̀ Kuta ọ̀hún lọ́jọ́ Sunday. Wọ́n pé àwọn kan léyìí tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ni wọ́n ṣàdédé ṣe ìkọlù sí wọn lójú ọ̀nà ńbẹ̀, àmọ́ orí ò padà kó ẹnìkan léyìí tí ó jẹ́ kánsílọ̀ tí ń ṣojú wọ́ọ̀dù Aláwà léyìí tí ó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ṣìrórò ọ̀hún. Wọ́n pé àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó ń tọ̀ ń gbẹ̀mí lẹ́yìn ìgbà táwọn agbébọn ọ̀hún ṣàdédé yìnbọn fún un. Wọ́n pé èyí ló wáyé láàrin ìjọ Sátidé sí Sunday ní dédé àkókò tí àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n ṣe ìkọlù ságbègbè náà. Àwọn kan ti ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí náà ni wọ́n kọ́ ṣe ìkọlù sáwọn ìlú kan tí a mọ̀ sí Ṣìrórò, Múyá pẹ̀lú Paikoro léyìí tó ń bẹ ní ìlú náà láti bẹ̀rẹ̀ sí ní kó wọn ní màálù tó ń ti àwọn oúnjẹ léyìí tó wà lágbègbè ọ̀hún lọ. Ẹnìkan tí a mọ̀ sí Abubakar Yusuf Koiki ló ń padà wá ń fi ìdọ́rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n ya wọ ìjọba ìbílẹ̀ Ṣìrórò láti bẹ̀rẹ̀ sí ní fa wàhálà tó wọ́n ti ìdààmú lágbègbè náà o. Wọ́n pé àkókò táwọn àti láàwí ọ̀hún wá ni wọ́n ṣàdédé dá ọ̀nà de àwọn ọkọ̀ yìí tó ń bọ̀ tí wọ́n sì ṣe ìkọlù sí ọkọ̀ ẹni tí ń ṣe kánsẹ́lọ̀ ọ̀hún tó ń kọ́ wọ́n padà gba ẹ̀mí lẹ́nu rẹ̀, àmọ́ orí padà kó ẹni tí ń ṣe alága fún ìjọba ìbílẹ̀ Ṣìrórò lọ tí a mọ̀ sí Akilu Ishiaku Kuta ní ìgbà tí àwọn àtìláàwí wọ́n yìnbọn fún, àmọ́ torí padà kó yọ nínú ìṣẹ̀lẹ̀ náà. Àwọn ọlọ́pàá ti ṣàdédé ṣe ìkọlù sí ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ UNIZIK báyìí. Ìròyìn ti léde wípé àwọn ọlọ́pàá kan léyìí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Anambra ló ti ṣàdédé ṣe ìkọlù sí ilé ìgbé léyìí tí àwọn akẹ́kọ̀ọ́ UNIZIK ń wà báyìí ní ìlú Ọ̀ká. Wọ́n pé àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n gbìyànjú láti mú àwọn kan léyìí tí wọ́n ń hu ìwà gbájúẹ̀ fáwọn èèyàn ní àárín ìlú tí wọ́n sì pé níṣe ni wọ́n wà láàrin àwọn akẹ́kọ̀ọ́ náà. Wọ́n pé èyí ló wáyé ní dédé aago 4 àárọ̀ lọ́jọ́ Sunday lẹ́yìn ìgbà táwọn ọlọ́pàá kan ṣàdédé ya wọ ilé ìgbé lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́bìnrin kan wà. Wọ́n pé àkókò yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ń lọ bá ọmọdébìnrin náà tí a mọ̀ sí Bennett lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ sí nílùú lálùbami. Ìròyìn náà ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ náà tí a mọ̀ sí Godwin ni ó padà ń jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni àwọn àtìláàwí ọ̀hún ni wọ́n ya wọ ilé ìgbé lẹ́yìn táwọn obìnrin tòun tọkùnrin wà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí wọn bẹ̀. Wọ́n pé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lọ́kọ̀ rò bíyà olè ni ó kọ́kọ́ wà lágbègbè náà, àmọ́ ó yà wọ́n lẹ́nu wípé ọlọ́pàá lẹ́yìn tí wọ́n kọ spáàkì sí lára ni wọ́n wọlé pẹ̀lú wípé tó sì bẹ̀rẹ̀ sí ní bèrè lọ́wọ́ wọn wípé níbo ni àwọn ọmọ yahoo èyí tó wà lágbègbè ọ̀hún wà o. Wọ́n pé èyí ló padà ń fa ọ̀wọ̀ tó ń ti wàhálà tó padà wá mú kí àwọn ọlọ́pàá ọ̀hún bẹ̀rẹ̀ sí ní hùwà kò tọ́ fáwọn akẹ́kọ̀ọ́ náà. Wọ́n pé ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́bìnrin náà léyìí tó wà ní ìhòòhò làwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n gbìyànjú láti bá ṣe yùkẹ́yùkẹ́ lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé èyí ló padà wá mú ìbínú wá sáàrin àwọn akẹ́kọ̀ọ́ níbi tó ti padà ń jẹ́ kó di mímọ̀ wípé ìwà burúkú gbà làwọn ọlọ́pàá ọ̀hún wò. Ẹnìkan léyìí tí ó jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ fún àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí UNIZIK, ìyẹn Ikechukwu Dike Òjò, padà ń jẹ́ kó di mímọ̀ wípé ìwà léyìí tí àwọn ọlọ́pàá ọ̀hún wù ló kù díẹ̀ káàtó. Wípé bí àwọn ọlọ́pàá ọ̀hún ti ṣe àdédé ya wọ ilé ẹ̀kọ́ náà tí wọ́n sì lọ sí ilé ìgbé fún ti àwọn akẹ́kọ̀ọ́ èyí tó wà ní iwájú ilé ẹ̀kọ́ ọ̀hún ló jẹ́ ìwà burúkú gbà. Ó pé ní àkókò yìí ni wọ́n gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀, bẹ́ẹ̀ sì rí lọ gba laptop pẹ̀lú owó àti ohun tí a mọ̀ sí àwọn tẹlifíṣọ̀n bákan náà. Wọ́n pé èyí ló ṣe àfihàn wípé àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n wá yahoo yahoo wá, àmọ́ wọ́n kàn wá láti wá tọ́jà lásán ni. Ó pé ó pọn dandan kí àwọn ọlọ́pàá ọ̀hún tètè wá dá àwọn nǹkan tó gbà padà, bí bẹ́ẹ̀ kọ́ wàhálà yóò so. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ ọ̀hún tó ń ti agbẹnusọ rẹ̀, ìyẹn Ikenga Anthony, padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní tú iṣu nísàlẹ̀ kòkó ọ̀rọ̀ náà láti pé àwọn mọ òótọ́ lórí ohun tó ṣẹlẹ̀ gangan.
Ẹnìkan tí wọ́n ti padà ń wá báyìí lẹ́yìn ìgbà tí màálù bíi 15 ti padà kú ní àkókò tí àwọn agbébọn kan ṣàdédé ya wọ oko kan léyìí tó wà ní ìpínlẹ̀ Anambra. Wọ́n pé ẹnìkan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá báyìí tí wọ́n sì tí ì rí tí di àkókò yìí lẹ́yìn ìgbà tí màálù bíi 15 ti ṣàdédé ṣubú lulẹ̀ ní ìgbà tí àwọn agbébọn kan ṣàdédé ya wọ orí oko kan tí ó jẹ́ ti ẹnìkan tí a mọ̀ sí Haruna lẹ́yìn tí ó wà ní Alba Ofemili ní ìjọba ìbílẹ̀ Awka North Local Government èyí tó wà ní ìlú Anambra. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ Miyetti Allah lẹ́yìn tó wà lágbègbè náà, ìyẹn Alhaji Gidado Sidiki, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ làwọn àtìláàwí ọ̀hún ṣàdédé ya wọ ibi tẹ́nìkan ti ń sin màálù lágbègbè ọ̀hún. Wọ́n pé òun tọ̀ wọ́n lẹ́ni tí ó ní màálù náà ni wọ́n tún jí gbé tí a mọ̀ sí Usman Haruna ní dèédé àkókò táwọn àtìláàwí tí wọ́n pa màálù bíi 15 tí wọ́n sì padà jí òǹtọ̀hún ní Haruna gbé lọ o. Wọ́n pé èyí ló jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún àwọn. Wọ́n pé kódà kó di àkókò yìí ni wọ́n ti kọ́kọ́ lọ sí agbègbè kan míì tá a mọ̀ sí Orumba North láti lọ rèé jí wọn ní màálù gbé ńbẹ̀, àmọ́ tí wọn ò ṣe nǹkan kan ńbẹ̀ o. Wọ́n pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí màálù bíi 15 ni wọ́n ti padà gba ẹ̀mí lẹ́nu rẹ̀, bẹ́ẹ̀ tí wọ́n jí ẹni tó ní fúnra rẹ̀ gbé ńbẹ̀. Ilé-ẹjọ́ ti padà rán àáfàá kan báyìí lọ sẹ́wọ̀n gbére látàrí bí ó ti ṣe bá àwọn ọmọ kéékèèké tó tó bíi 8 níye ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ o. Adájọ́ tí a mọ̀ sí Abíọ́lá Sọládòyè, èyí tó fìdí kalẹ̀ sí ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, ti padà rán arákùnrin kan lọ sí ọgbà ẹ̀wọ̀n fún wọn báyìí tí a mọ̀ sí Adam Farouk láti lọ́ọ̀rẹ́ máa wà ń bẹ̀ fún títí di ìgbà èyí tí yóò pẹ́ jọjọ. Wọ́n pé ọjọ́ Tuesday ni wọ́n ṣàdédé gbé ìgbẹ́jọ́ ọ̀hún kalẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n rí pé lóòótọ́ lárákùnrin ọ̀hún ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ lè tó tó bíi 8 níye. Farouk náà ni wọ́n ṣe ẹ̀sùn kàn wípé níṣe ni ó ṣàdédé ń bá àwọn ọmọ kéékèèké ọ̀hún ṣe yùnkẹ́yùnkẹ́ lẹ́yìn tọ́jú orí wọn ju 6 sí 11 lọ láàrin oṣù kọkànlá ọdún 2018 sóṣù kejì ọdún 2019 ní agbègbè tí a mọ̀ sí Balogun Street ní Parkview Estate ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé èyí lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ ń padà wá ń jókòó sórí ọ̀rọ̀ náà lọ pé arákùnrin náà ló ti kọ́ parọ́ fún àwọn, bẹ́ẹ̀ sì rèé torí yà wọ́n pé àwọn ò padà gba irọ́ ọ̀hún wọlé. Wọ́n pé ìwà burúkú gbà lárákùnrin ọ̀hún wò láti rí i pé ó bẹ̀rẹ̀ sí ní máa bá àwọn ọmọ kéékèèké ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé ẹ̀sùn bíi 5 ló ti wá padà wá fi kàn báyìí lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ṣíṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú àwọn ọmọ kéékèèké lọ́nà tí ò tọ́. Wọ́n pé ìdí gan rèé tó fi nílò láti lọ gbé sọ sí ọgbà ẹ̀wọ̀n fún ìgbà tó pẹ́ púpọ̀ o. Ilé ẹjọ́ náà wọ́n padà wá rán lọ sí ẹ̀wọ̀n gbére lórí ẹ̀sùn bíi 8 léyìí tí wọ́n fi kàn án, bẹ́ẹ̀ sì rèé wípé kó máa lọ síbẹ̀ láti lọ rèé gbatẹ́gùn àlàáfíà ńbẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NFF lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní Alhaji Ibrahim Musa Gusau ló ti ń padà ń sọ fún àwọn agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Flamingos léyìí tí ọjọ́ orí wọn ò ju 17 lọ láti fọkàn balẹ̀ wípé wọn yóò sì gba owó léyìí tí ó jẹ́ owó àjẹmọ́nu wọn tó ń ti owó àfisápò látàrí bí wọ́n ti ṣe gba àmì ẹ̀yẹ wálé lọ́dún 2022, ìyẹn fún ti ìdíje FIFA léyìí tí àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ ti obìnrin tí ọjọ́ orí wọn ò ju 17 lọ. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọ̀hún ló pé òun ti tán láti pé òun bá ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú eré ìdíje nílẹ̀ yìí sọ̀rọ̀ láti tètè rí pé wọ́n fi owó ọ̀hún sílẹ̀ o. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn agbábọ́ọ̀lù náà ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé níṣe ni ẹnìjọ NFF kọ̀ láti fún wọn lówó èyí tó tọ́ sí wọn láti ìgbà táwọn ti gbá bọ́ọ̀lù ń gbafẹ́ wálé láti ọdún èyí tó kọjá. Àmọ́ ọ̀gá àgbà Gusau lẹ́yìn ìgbà tó kù díẹ̀ ló ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pa àwọn tí ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ àwọn tí ń bá ẹni tí a mọ̀ sí Sunday Dáre sọ̀rọ̀ léyìí tí ó jẹ́ ọ̀gá àgbà tó ń ti mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú eré ìdárayá nílẹ̀ yìí sọ̀rọ̀ láti rí pé àwọn owó náà ni wọ́n ti ṣètò rẹ̀ láti fún àwọn agbábọ́ọ̀lù náà léyìí tó gbìyànjú fún ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fọwọ́ sí ẹgbẹ́ kan léyìí tí ó ní sí rí sí awakọ̀ nílẹ̀ yìí. Bákan náà, àjọ tí a mọ̀ sí PSC ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ò ṣetán láti ṣe àfikún sí iye ìgbà lẹ́yìn táwọn ọlọ́pàá yóò lò lẹ́nu iṣẹ́ nílẹ̀ yìí. Orí ti padà kó adarí tòun ti alága ìjọba ìbílẹ̀ kan yọ lẹ́yìn ìgbà táwọn agbébọn ti ṣàdédé pa kánsílọ̀ kan ní ìpínlẹ̀ Niger. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé ọ̀gá àgbà Gusau sọ pé òun ṣetán báyìí láti pé òun fún àwọn agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Flamingos lẹ́yìn tí ọjọ́ orí wọn ju 17 tó jẹ́ tàwọn obìnrin ní owó gbà má bínú láìpẹ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmúwa fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, jẹ́ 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 o.
If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.